Lè mára ìlú parapọ̀ lé ọba aládé? Kí ló dé tí wọ́n bínú lé ọba wọgbó lọ, tí takọtabo sì ń kọrin ọ̀tẹ̀ lẹ́nu pé kọ́ba aládé ó yá fìlú lẹ̀? Orin tí wọ́n ń kọ lẹ́nu bí ìgbà tá a bá pé wọ́n ń lé adẹ́tẹ̀wọ̀gbẹ́, wọ́n ń pé.
Igi tí ó gbọ́rọ̀ ẹ tì wọ́n bọ̀nà, ata tí ó gbọ́rọ̀ ẹ tì wọ́n wọ́ lọ, ọba tí ó gbọ́rọ̀ ẹ tì wọ́n wọgbó, ẹ tì wọ́n wọgbó lọ o, igbó gègé ṣe.
Nǹkan ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́. Ohun tí mo gbọ́ ló mú mi ṣèwádìí ọ̀rọ̀ tó rújú pé kí ló lè fa sábàbí ọ̀rọ̀ pé ká lé ọba aládé wọgbó lọ. Àṣebó ti wà látètè kọ́ ṣe ló ń bẹ níṣẹ̀yí náà. A jẹ́ pé bẹ́ẹ̀ ni ó sì máa wà títí láé. Ohun tó ṣẹlẹ̀ sọmọdékùnrin ọba ó gbomijé lójú ẹni ẹni ọ̀fọ̀dọ́jọba tí wàá ń tẹ̀lẹ̀ ní báṣubàṣu. Gbogbo ipò láyé, ayé á máa pariwo wípé ọ̀dọ́ ni, ọ̀dọ́ ni, ọ̀dọ́ ni ẹjẹ́ àyàn tó lè so táwọn ìlú ń fẹ́. Bó ṣe po gómìnà, bọ́ jẹ́pọ̀ ààrẹ, wọn á ní géńdé ni ẹjọ́ jọ lórí oko. Àwọn ọ̀dọ́ ọ̀sẹ̀ yìí tí wọ́n ti ya karambani, tó jẹ́ pé púpọ̀ nínú wọn ló ti darapọ̀ mẹ́gbẹ́ òkùnkùn. Ọ̀pọ̀ nínú àwọn ọ̀dọ́, yahoo yahoo ní ń ṣe. Ẹlòmíì ọ̀lọ́gbọ́n bí ó ṣe darí ìyàwó lọ́dẹ̀ kò jẹ́ ó gbé ìyàwó sílé. Irú wọn lẹ wá yàn sípò lórí oko. Gìràgìrà àwọn ọ̀dọ́ àsìkò yìí ga, ohun tí ń gbénu wọn ọ̀jẹ̀ wọn lè bọ̀wọ̀ fágbà. Ebi ẹni bàbá kan òkú, òmíràn ò lè jẹ. Àti pórí adé kì í sùn ta là ń gbọ́. Ohun tó ṣẹlẹ̀ sọ́ba Ayọ̀dèjì Williams Adéṣoyè nípínlẹ̀ Èkìtì, orí adé ti jáde nílé, ó ti lọ sungbó gégéṣe. Láìkú ẹ̀gìrì, ẹnìkan ò lè fáwọ́ rẹ̀ rángbẹ̀dú, àfàìmọ̀ kí wọ́n mọ́jọba míì lẹ́kìtì. Ọ̀rọ̀ ọba Ayọ̀dèjì Williams Adéṣoyè, Ẹlẹ́pẹ̀ tìlú Ẹ̀pẹ́ níjẹ̀rò Local Government nípínlẹ̀ Èkìtì, kàyéfì lọ̀rọ̀ ọ̀hún jẹ́. Ọ̀dọ́mọdé ọba 37 years tí wàá ń lopò nípò ta ló tó mú mi. Ọmọdé a máa gbapò àgbà ní tòótọ́, ṣùgbọ́n ọgbọ́n àtiwà pẹ̀lẹ́ ní mọ́mọdé pẹ́ lórí àlééfà. Àwọn ará Ẹ̀pẹ́ Èkìtì níjẹ̀rò Local Government, wọ́n lọ́jọ́ ti pẹ́ táwọn ti ń kébò sí bọ́ba Ẹ̀pẹ́ ń fọwọ́ ọlá gbàwọn èèyàn lójú. Wọ́n ní gbogbo bí ti ń ṣe, gbogbo ìwà tí ń wù, ìlú ọ̀fararọ, ojoojúmọ́ ní gbóná janjan. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣàlàyé, wọ́n lọ́rọ̀ ọlẹ̀ ń ló di wàhálà. Wọ́n lọ́ba aládé wọlé lọ́rẹ̀ẹ́ gbẹ́fọ̀ṣẹ́, ó fi ń ṣépè fáwọn ará ìlú lójú táyé. Kí sòbí ọwá tó dégbò ní wọ́n fi wá kàn sólúgànbe pé kọ́ba aládé ó yá àforírébi lọ. Wọ́n lẹ́lùlù tó pòjò kó forí ara rẹ̀ wọ́ òjò.
Pọ̀ nítorí kọ́ba ayé àtijọ́ wọn kì í gbowó oṣù náà ṣe ní kọ́ba máa kọ ẹ̀yìn oko. Nígbà tí bàbá tèmi jẹ, òun ló kọ ẹ̀yìn lóòótọ́. Nígbà tó kú tán, àwọn ìdí ọba tó wà lórí oyè tó ń ṣẹ́ ìpè kiri yìí, àwọn gangan gan ni wọ́n pin àwọn bàbá ẹ̀ bí akọ́lé ajé afáwó. Àwọn ni wọ́n pín oko yẹn sí mẹ́ta wípé àwọn ò lè gbà kídìí wa máa kọ ẹ̀yìn títí tí wọ́n ó fi jẹ ọba míì. Nígbà tán dẹ̀ pín oko.
Àtúnṣe jóná lè sí.
Ṣé gbogbo nǹkan tí gbogbo ọ̀dọ́ ìlú Ẹ̀pẹ́ náà sọ náà nù? Ó dà, ó dà, ó dà. Tí kábíyèsí báyìí tí wọ́n wá jáde sí bọ̀m̀bọ̀, tí wọ́n wá túbá, kí lẹ̀ ṣe?
Ẹ tí kábíyèsí bá jáde sí gbangba tó wá tún bá dẹ́yìn, èrò àwa ọ̀dọ́ ni wípé a ní kí kábíyèsí lọ gbé àfọ̀ṣẹ yẹn síta, kó gbé fún kan lára àwọn òjòyè ẹ̀, kó fi ṣépè fún. Tó bá tó lẹ́yìn ọ̀sẹ̀ kan, kan fi rọ kan wá rọ ìpè tó ṣẹ́ fún yẹn, kóun náà máa jayé ẹ̀ lọ.
Ṣùgbọ́n ohun tó pamọ́ sáwọ̀ ẹ̀dá kedere ni níwájú Olúwa. Àlàyé ọ̀rọ̀ látẹnu àwọn ará ìlú la sì ń gbọ́. Ó dá mi lójú, tá a bá bí ọba Adésọyè náà, yóò rí nǹkan sọ lórí awuyewuye. Ìdí rèé tí mo fi ń pe gómìnà ìpínlẹ̀ Èkìtì àti gbogbo ọba aládé tó wà lẹ́kìtì pé kí wọ́n bá wa dá sọ́rọ̀ náà, torí pé agbẹ́jọ́ ẹnìkan dàgbà òṣìkà ni. Afẹ́mẹ́ni ajé gbọ́rọ̀ wá sílé lórí ká tó mẹ́ni àpariwo fáráyé pé ń ṣe bí. Gọ́vnà Oyèbámijí nípínlẹ̀ Èkìtì, ẹ̀yin ọba aládé gbogbo, ẹ bá wa wọ́rọ̀ ní gbòǹgbò. Ohun ìtìjú ni pé kí ẹ máa lé ọba aládé kúrò lórí àpèrè. Gbogbo ọba aládé tó kù, ẹ fèyí kọ́gbọ́n. Ohun tó ṣẹlẹ̀ lẹ́pẹ́ Èkìtì kò síbi tí ò ti lè wáyé tá a bá rọ́ba kọ́ba tí ń sorí kunkun. Gbogbo ọ̀ràn.
Lẹ̀kẹ̀ tí ń wùwà kọkàn mi lílé la máa lé wọn kúrò nípò. Bóyá tá a bá ń ṣe bẹ́ẹ̀ fáwọn alágídí inú níkọ̀ọ̀kan, ìlú àrójú kálukú wọn ó lè ràròjinlẹ̀ lórí àwọn nǹkan tó yẹ kí wọ́n ṣe lórí ọba. Àìtí pàjànàkú káfíwó rẹ̀ tilẹ̀ ló tún mú gbogbo ẹranko ìgbẹ́ yọ̀. Ọlálékan Oníkòyí lèmi jẹ́ o. Bólógìní bá gàjà, ojú rẹ̀ atólé atóko. Kínkínni ń ni mí, ẹ̀gún ògé èrà lẹ́sẹ̀, èèrà lọ́mọ̀ sí ẹ̀gún, kínkínni ń lọ́mọlé olóúnjẹ. Ọ̀dà mọ́ torí mi dà, ìṣẹ̀lẹ̀ burúkú mọ́ torí mi ṣẹ̀, ọkùnrùn mọ́ mú mi lọ sọ́run. Adífá fún ikú mọ́pà yìí tó ń fi gbá pàǹkára ṣe tutù. Àbọ̀rẹ́ tó nílé tàlejò, ká mọ̀ kíra wa pọ́ǹfìrè pàdé. Rọ́jú jẹ rọ́jú mu ò ní débẹ̀ nìkankan. Èmi lọ́lá lẹ́kọ̀ọ́ ní kò yí àdìílẹ̀dógún kòǹkò bí owú ọmọ àtòrí bọ́ṣọ. Èmi lẹ̀bìtì tí ń yápọ̀ tá ìran Yorùbá, àlùjẹ̀nu òkè tí ń yápa láìgbọ́ràn.